Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ẹ kò lẹ́bi ti tòní. Ẹ jẹ́ ká máa kíra wa pé a kò sinmi ológo tòní. Bólúwa tí ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, a sì ṣe ọ̀pọ̀lọpọ̀ sinmi èmi láyé. Àmín. Ọ̀rá jẹ́ ní orúkọ Olúwa mi fi ń kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo aráàlú, èyàn ètò Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí ìjọba yìí tí wọ́n ṣe onígbọ̀wọ́ fún, ìyẹn ìjọ Temple of Fire and Miracle Ministry Takoti Jésù, tá a takùn mọ́lẹ̀ sí nọ́mbà 21-23 lágbègbè Olúyẹmí, èèyàn ní Yábà, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Bẹ́ẹ̀ ni níbẹ̀ ni Olúwa gbé ìránṣẹ́ rẹ̀ kalẹ̀ sí, èèyàn bàbá wòlíì, láti máa ṣiṣẹ́ ìtúsílẹ̀ ẹ̀ fún àwọn tí a dè ní ìgbèkùn. Ẹ ti máa rí, ẹ ti máa gbọ́. Ẹ bá Prophet James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo yẹn ń pè ní bàbá Ọwọ́ Agbára Rẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kí n gbẹ́ kínní kan fún wa kó tó di pé bàbá máa wọlé kí wàá bá wa sọ̀rọ̀. Ìpè bàbá wòlíì ó pé ọdún 14 gbáko lóṣù tá a wà yìí. Ẹ wò, ẹ má jẹ́ ń tàn yín, ògo ni fún Kristi lókè ọ̀run. Àmọ́ kó tó di pé ń máa bẹ èmi máa pé ẹni lòun mi ò jọ mí, ẹni jọ mí ò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú. Ẹ má fún wọn wẹra torí wọn ò jọra wọn. Olóògùn Michael ló kọ mi tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ kó kalẹ̀, ẹ kó sinmi òní. Ẹ jẹ́ kí n lọ kìlọ̀ bẹ́ẹ̀ ń bá wa padà dé. Àmọ́ tẹni gbọ́dọ̀ mọ́ ń padà bọ̀. Ẹ kó kalẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin odidi agbára òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run Takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Bàbá jáde sí mi, bàbá jáde sí mi lọ́nà tí mi ò lérò. Olúwa jáde sí mi. Kílẹ̀ ti wí ara? Bàbá jáde sí mi. Bàbá o bàbá, bàbá jáde sí mi lọ́nà tí mi ò lérò. Bàbá Olúwa jáde, Olúwa jáde sí mi.
Olúwa jáde sí mi.
Olúwa jáde sí mi.
Olúwa jáde sí mi.
Bàbá jáde sí mi.
Bàbá
Amen.
Amen.
Mo kí gbogbo àwọn tó ń wò mí lónìí. Mo fi ìbùkún fún Ọlọ́run Olódùmarè, ọba tó mú wa rí ọjọ́ ìsinmi tòní. Orin yẹn sọ pé Olúwa jáde sí mi ní ọ̀nà tí mi ò lérò, ní ọ̀nà tí mi ò rò tì. Olúwa jáde sí mi. Òun ló mú ọ̀rọ̀ Ọlọ́run èní wá sà. Kí lóhun tí Ọlọ́run ní kí n bá gbogbo ènìyàn sọ gẹ́gẹ́ bí ọjọ́ èní ṣe jẹ́ ọjọ́ àyájọ́, ọjọ́ kìíní nínú oṣù kẹfà 2022, ọjọ́ tí Ọlọ́run gbé ìpè Temple of Fire tó gbé kalẹ̀ gbàm sí gbogbo àgbáyé. Tó náà ọjọ́ àánú lọ́jọ́ èní jẹ́. Ìwọ tó ń wò mí, èní jẹ́ ọjọ́ ìsinmi, ọjọ́ ńlá ní ọjọ́ tèní. Gbọ́, Olúwa sọ fún mi pé ìwàásù tòní òun náà ni pé how can you place a table? How can you place food on your table? Báwo ló ṣe lè gbé oúnjẹ kalẹ̀ níwájú rẹ̀? How can you place a food on your table? Báwo ló ṣe lè gbé oúnjẹ kalẹ̀? Irú oúnjẹ wo ni? Irú ohun tẹ́ wo la ń sọ? Nínú Bíbélì, Ọlọ́run yànnàná oríṣiríṣi oúnjẹ tó wà. Oríṣiríṣi oúnjẹ ló wà sà. Báwo ló oúnjẹ tiẹ̀? Oúnjẹ àjẹyó, oúnjẹ tí kì í tán, oúnjẹ tí ebi ò kì í panimọ́ láéláé, oúnjẹ tí ènìyàn ò ní tí ó ní ìfọ̀kànbalẹ̀ nínú Kristi Jésù. Ẹ gbọ́, oríṣiríṣi oúnjẹ ló wà gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Oríṣiríṣi oúnjẹ ló wà, bàdẹ̀ ṣe ń jẹ́ oríṣiríṣi ni. Ṣùgbọ́n lónìí mò ń kà nínú ìwé Psalm 23, nínú ìwé Psalm 23. Ẹ já wo ẹsẹ̀, ẹ já bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní, Psalm 23, yes.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
Olúwa lolùṣọ́ àgùntàn mi.
Èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára.
Ó tu ọkàn mi lára.
Ó mú mi lọ nípa ọ̀nà òdodo. Nítorí orúkọ rẹ̀. Nítòótọ́.
Nítòótọ́.
Bí mo tilẹ̀ rìn ní àárín àfonífojì òjìji ikú. Èmi kì yóò bẹ̀rù ibì kan. Nítorí tí ìwọ wà pẹ̀lú mi.
Ẹ já kọjá lọ sí verse 5.
Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀.
Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀.
Lé ojú mi.
Lójú mi.
Ìwọ dà òróró sí mi lé orí. Ago mi sì kún àkúnwọ́ sílẹ̀.
Hallelujah.
Hallelujah.
Tábìlì oúnjẹ tí mo ń sọ yẹn nìyẹn. Olúwa ló fẹ́ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú rẹ. Oúnjẹ, irú oúnjẹ wo? Báwo ló ṣe fẹ́ jẹ? Àwọn wo ló lè jẹ irú oúnjẹ yẹn? Àkọ́kọ́ ni pé o gbọ́dọ̀ dá Jésù mọ̀. Kí Jésù Olùgbàlà tó lè wá ọ̀nà àbáyọ fún ìrìn àjò àtijẹ àtimu rẹ, o gbọ́dọ̀ dá ẹni tó dá ayé àti ọ̀run mọ̀. Ìrìn àjò àkọ́kọ́ ni pé the first principle is for you to know the will of God. Tó bá fẹ́ kí Ọlọ́run ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú rẹ lójú àwọn ọ̀tá rẹ, kó dà òróró sí ọ lórí, o gbúdọ̀ kọ́, o gbúdọ̀ wá ọba àwọn ọba, o gbúdọ̀ wá ọba kiriṣore, o gbúdọ̀ gba Jésù Kristi sínú ayé rẹ. Torí náà, gbogbo ènìyàn tó ń wò mí àtẹlẹ́ tó ń gbọ́ mi live and direct, oríṣiríṣi oúnjẹ ló wà sà. Oríṣiríṣi oúnjẹ ló wà. Ẹ̀rù á bà mí nígbà tí mo bá gbé Bíbélì tí mo ń ka ọ̀rọ̀ Ọlọ́run, ohun gbogbo tí Ọlọ́run nínú ìwé Psalm 80 verse 5, yes.
Ìwọ fi omijé ìbànújẹ́ bọ́ wọn.
Ó fi omijé ìbànújẹ́, ó fi bọ́ àwọn wo ni omi oúnjẹ omijé ìbànújẹ́ lórúkọ Jésù kò ní tọ́ sí ọ.
Àmín.
Màmá tó ń wò mí, mo lọ omijé ìbànújẹ́, oúnjẹ tó ń fi omijé jẹ kò ní jẹ́ ìpín rẹ.
Àmín.
Mo ní kò ní jẹ́ ìpín rẹ.
Àmín.
Ìwọ, yes, verse 5 yẹn, yes.
Ìwọ fi oúnjẹ omijé bọ́ wọn.
Ó fi oúnjẹ tó ní omijé nínú, oúnjẹ tó ní ìkorò nínú, oúnjẹ tó ní ẹkún nínú, lórúkọ Jésù ò ní bá wọn jẹ.
Àmín.
Màmá, mo lóò ní bá wọn jẹ.
Àmín.
Oúnjẹ omijé wà. Oúnjẹ àkọ́kọ́ ni oúnjẹ omijé, kò ní tọ́ sí ọ lórúkọ Jésù.
Àmín.
Aha, yes.
Ìwọ sì fún wọn ní omijé mu lé ọ̀pọ̀lọpọ̀.
Ó tún fún wọn ní omijé mu lọ́pọ̀lọpọ̀. Omijé ojú mi ń béèrè fàánú rẹ, bàbá. Omi ara mi béèrè fàánú rẹ o.
Bàbá.
Iṣẹ́ ọwọ́ mi béèrè fàánú rẹ o.
Bàbá.
Àwọn ọmọ mi béèrè fàánú rẹ o.
Bàbá.
Bàbá, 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 fi aṣọ ojú rere wọ̀ mí ọ.
Ọlọ́run.
Arúgbó ọjọ́ o, aráyé ń retí ohun tí mo mú bọ́ lọ́dọ̀ rẹ o, bàbá, bàbá mi mọ́.
Ọdún yìí lọ.
Ó lọ sópin.
Oṣù yìí lọ.
Ó lọ, ó lọ. Omijé ojú mi ń béèrè fàánú rẹ, bàbá. Omijé ojú mi ń béèrè fàánú rẹ o, bàbá.
Bàbá.
Amen.
Amen.
Oúnjẹ àkọ́kọ́ ló ń jẹ omijé. Ìrìn àjò ọmọ Ọlọ́run, gbọ́, ó yẹ ká gbàdúrà lórí ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ oúnjẹ ìkáàánú, oúnjẹ omijé, oúnjẹ ẹkún, oúnjẹ ìbànújẹ́.
Lóòótọ́ lórí iṣẹ́, ó dẹ̀ ń ṣiṣẹ́, bó ṣe ń ṣiṣẹ́ yẹn, àjálù ńlá dé, eléyìí ṣẹlẹ̀, tọ̀hún ṣẹlẹ̀. Ìgbà tó fẹ́ jẹun yẹn gan, ò ní ayọ̀. Oúnjẹ téèyàn ń jẹ tó sun ẹkún, oúnjẹ téèyàn ń jẹ tó fi omijé jẹ, ìyẹn ò ní jẹ́ ìpín rẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Báwo lọ̀rọ̀ yìí ṣe wá jẹ́ gangan gan? Mo sọ ní programu tó lọ, continuation part 2 la wà yìí. Olúwa fi hàn mí, mo rí ṣíbí lójú ìran yẹn. Olúwa mú ṣíbí lẹ̀, ó gbé abọ́ oúnjẹ wípé, "Ah, Olúwa, kí ni ìtumọ̀ ẹ̀?" Olúwa sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ oúnjẹ ìbànújẹ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ oúnjẹ ìkáàánú. Jẹ́ kí wọ́n dá mọ̀ wípé oríṣiríṣi oúnjẹ ló wà, torí pé ọ̀pọ̀lọpọ̀ ni ò tilẹ̀ fẹ́ mọ bí oúnjẹ yẹn ṣe ń wá ibi tó ẹlòmíràn ṣe ló ń pààyàn jayé, ẹlòmíràn ṣe owó tó ń gbà, owó bandit, owó gbogbo kidnappers, oúnjẹ ìbànújẹ́ ni. Owó yẹn bó ṣe ń ná yẹn, inú bí Ọlọ́run sórí ẹ̀, torí pé kì í ṣe látọ̀dọ̀ bàbá ló ti wá, nítorí pé owó ẹkún ni, owó ìdààmú ni, owó ìbànújẹ́ ni. Ó dẹ̀ fi ń ra mọ́tò, fi ń ṣe rere. Gbọ́ arákùnrin, jẹ́ ó wò pé Jésù fẹ́ dé, ìrìn àjò yìí ó fẹ́ pin, ohun gbogbo tí àsọtẹ́lẹ̀ tí Bíbélì sọ ó ti fẹ́ ṣẹlẹ̀ tán. Torí náà, kó má bàa jẹ oúnjẹ ìkáàánú, kó má bàa ṣe mo ti lówó, mo ti kọ́lé, mo ti ṣe báyìí, mo ti ṣe báyìí. Ìjọ gbogbo ni sources of that money, bó lówó yẹn ṣe wá, bó ló ti wá? Gbọ́, gbogbo olùgbọ́ tó ń gbọ́ mi, Ọlọ́run lòun fẹ́ gbé, ó fẹ́ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú rẹ lójú àwọn ọ̀tá rẹ. Ọlọ́run ló fẹ́ ṣe bẹ́ẹ̀. Ìrìn àjò tuntun ni, ìbùkún tuntun ni, ìbújáde tuntun ni, ìṣerere tuntun ni, àlùyọ tuntun ni, nítorí pé Jésù Olùgbàlà sọ fún mi pé ìfẹ́ mi ni láti ṣe ìfẹ́ bàbá tó rán mi láti ọ̀run wá. Gbogbo ènìyàn tó ń wò mí, ṣíbí oúnjẹ rẹ dà? Mú ṣíbí oúnjẹ rẹ. Mo fẹ́ yà á sí mímọ́, mo fẹ́ yà abọ́ oúnjẹ rẹ sí mímọ́, mo fẹ́ ya ìrìn àjò iṣẹ́ ṣọ́ọ̀bù yẹn tí wọ́n gbọ́ wọlé yẹn, mo fẹ́ yà á sí mímọ́. Wàhálà tó dé bá ìrìn àjò ayé rẹ yẹn, mo fẹ́ yà á sí mímọ́, torí pé oṣù kẹfà ó jẹ́ oṣù ìbẹ̀wò, ó jẹ́ oṣù tó Olúwa ló ń fẹ́ bẹ̀ ọ́ wò, ó jẹ́ oṣù tó ló ń fẹ́, ó ló fẹ́ dá ìkólọ rẹ padà, torí pé oṣù kẹfà àrùn áńgẹ́lì kan jáde sà. Iṣẹ́ wo ló ní kó ṣe? Ó ní kó ṣiṣẹ́ ìbẹ̀wò, ó ní kó ṣiṣẹ́ ìyanu, torí pé ìrìn àjò yìí dandan ni kó dìde. Ọlọ́run á dìde nínú oṣù kẹfà. Is a month of divine visitation. Ọlọ́run fẹ́ bẹ̀ ẹ́ wò, ó fẹ́ fi ohun lábẹ́ ẹ́ wò, ó fẹ́ fi ìbùkún lábẹ́ ẹ́ wò, ó fẹ́ fi ìṣeré bẹ̀ ẹ́ wò. Ní ìmọ̀ bóyá ìwọ náà ṣetán láti gbàdúrà. Ìbẹ̀wò gbọ́dọ̀ dé nínú oṣù kẹfà, torí pé Ọlọ́run rán áńgẹ́lì yẹn, ó rọ̀ jáde, ó ṣe ìbẹ̀wò ibì kan. Báwo ló ṣe fẹ́ rí? Mo fẹ́ kó o mọ̀ bá kó tó lè kọ́ Ọlọ́run tó lè tẹ́jẹ́ tábìlì oúnjẹ sílẹ̀. Àwọn principle kan wà. Principle number one is for you to know the will of God. O gbọ́dọ̀ mọ ẹni tí Jésù ń ṣe, torí pé Jésù Olùgbàlà ó ti gbé, Ọlọ́run ti gbé kalẹ̀ fún gbogbo àgbáyé. Ẹni tó bá ti gbàgbọ́, ebi ò ní pa ẹ́. Lórúkọ Jésù, mo lè ebi ò ní pa ọ́.
Àmín.
Lórúkọ Jésù, mo lè ebi ò ní pa ọ́.
Àmín.
Gbogbo ìrìn àjò tó wù kó rìn láyé, gbọ́, ǹjẹ́ o ti fi Ọlọ́run síwájú? Ǹjẹ́ o ti pe bàbá yẹn síwájú? Nítorí náà, torí pé oúnjẹ tó fẹ́ jẹ yìí kì í ṣe oúnjẹ omijé o. Oúnjẹ tó fẹ́ jẹ yìí, oúnjẹ ìdùnnú ni. Oúnjẹ tó fẹ́ jẹ yìí, oúnjẹ ọmọ ni. Oúnjẹ tó fẹ́ jẹ yìí, òun ni pé kò mọ̀ bí a ṣe ń béèrè lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Hallelujah.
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 Principle number 2, òun ni àmúyẹ kejì láti lè jẹ oúnjẹ tá a tẹ́ sórí tábìlì, òun ni pé you must start from the scratch. O gbúdọ̀ bẹ̀rẹ̀ from the small beginning. O gbúdọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú start from small beginning. Ìrìn àjò ohunkóhun tó bá fẹ́ ṣe nínú oṣù yìí, bẹ̀rẹ̀ ní kékeré. O fẹ́ di ńlá ni, bẹ̀rẹ̀ ní kékeré. Ṣọ́ọ̀bù yẹn ló fẹ́ ṣe ni, bẹ̀rẹ̀ ní kékeré. Ẹni tó ń jẹ́ ìbùkún, ẹni tó ń jẹ́ Ọlọ́run, mo fẹ́ kó tó bá ti bẹ̀rẹ̀ ní kékeré, Ọlọ́run yẹn á wá bẹ̀rẹ̀ sí oúnjẹ rẹ, a máa sọ di púpọ̀, a máa sọ di ńlá, a máa sọ di ńlá, gbogbo ilẹ̀kùn á bẹ̀rẹ̀ sí í ṣí. Mi mọ̀ bóyá o ṣàmì ṣàmì ńlá mẹ́ta pé mo jẹ oúnjẹ ìyanu léni.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ìkẹta, tó bá fẹ́ kí Ọlọ́run ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú rẹ lójú àwọn ọ̀tá rẹ, gbọ́dọ̀ kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. O gbọ́dọ̀ kọ́ bá ṣe ń kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, gbọ̀gbé nípa ti àgbèrè, nípa ti panṣágà, kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Tó bá ti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ẹni tó ń jẹ́ ìbùkún, ẹni tó ń jẹ́ oúnjẹ ìyè á di ọ lálejò, á bẹ̀rẹ̀ iṣẹ́, á fà ọ́ sókè, gbogbo lẹ̀kùn á bẹ̀rẹ̀ sí í ṣí, ìwọ náà dẹni tó fi ń jíwe pé òun ló ń lọ yẹn. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi ní ìrọ̀lẹ́ yìí, mi mọ̀ bóyá o ṣì wà nínú ẹ̀ṣẹ̀. Bíbélì sọ pé a ò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí oníká má rí ni o. Máa gbọ́, ìrìn àjò rẹ, o ò lè dín nǹkan kan dání, kò ní kí Jésù máa bọ̀. Jésù bá ti rí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ, ṣùgbọ́n tó bá ti gbé ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ sílẹ̀ pé tó bá ti pé a wọlé, a bá ọ jẹun, Tẹ́ tábìlì oúnjẹ, á gbé ọ sókè. Gbogbo ogun yẹn ni Ọlọ́run á ṣe pátápátá pátá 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 pátá. Báwo ló ṣe lè jẹ oúnjẹ àjẹyó, oúnjẹ àdídùn ọba, oúnjẹ a fẹ́ bá ọba jẹun? Mo sọ ní episode tó kọjá, báwo ló ṣe lè bá ọba jẹun? Ọmọ Ọlọ́run ní ẹ̀tọ́ láti bá ọba jẹun, láti jẹ oúnjẹ pẹ̀lú ọba àwọn ọba, láti pe Ọlọ́run sínú iṣẹ́ rẹ̀, láti pe Ọlọ́run sínú ìgbéyàwó yẹn, láti pe Ọlọ́run sórí iṣẹ́ yẹn. Àìsàn tí ayé gbé sínú ayé rẹ̀ yẹn, Ọlọ́run ní kí n sọ fún ẹ pé tó bá ti pe Ọlọ́run síbẹ̀, bàbá yẹn á ṣiṣẹ́ agbára. Wọ́n ń pe kinní kan ní divine surgical operation, ìwòsàn tí ò ní ìlàágùn nínú, tí ò ní igbe nínú. Ọlọ́run kọ̀ rọra ṣe ohun tó wà níkù yẹn tí ayé gbé pamọ́ síbẹ̀ yẹn. Tó bá ti pe bàbá yẹn, á mú kúrò lórúkọ Jésù.
Àmín.
Ìgbéga ń tọ́ sí ọ nínú oṣù kẹfà, ìyanu ń tọ́ sí ọ. Ọlọ́run ló fẹ́ bẹ̀ ọ́ wò pẹ̀lú ọwọ́ ńlá. Ọlọ́run ló fẹ́ bẹ̀ ọ́ wò pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Mi mọ̀ bóyá ó ṣetán fún ayé abọ́ oúnjẹ rẹ̀, á yí padà, á sọ kúrò nínú àìní, á gbé kúrò nínú ìyà, á gbé kúrò nínú òṣì, á gbé kúrò nínú rédèrèdè rádaràda, torí pé ohun tó bá béèrè, olóńkóhun tẹ́ bá wí létí mi, òun lèmi ò ṣe o. Mi mọ̀ bóyá ó ṣetán láti bá Ọlọ́run sọ̀rọ̀. A fẹ́ gbàdúrà. Mi mọ̀ bóyá ó ṣetán láti gbàdúrà lẹ́ni, torí pé nínú oṣù kẹfà, oṣù ìbẹ̀wò ni, oṣù ìbẹ̀wò ni. Ọlọ́run fẹ́ yí ìpín rẹ̀ padà, Ọlọ́run fẹ́ yí iṣẹ́ rẹ̀ padà, Ọlọ́run fẹ́ bẹ̀ ayé rẹ̀ wò, Ọlọ́run fẹ́ gbé ọ dìde, Ọlọ́run fẹ́ fà ọ́ sókè, Ọlọ́run fẹ́ gbé aláàánú dìde, Ọlọ́run fẹ́ connect rẹ, divine connection. Mi mọ̀ bóyá ó gbàgbọ́ nínú ọwọ́ agbára Ọlọ́run. Màmá, iṣẹ́ yẹn wọ́n fi ń fò ọ́ lórí, àsìkò ti tó. Oṣù yìí wàá gbà á.
Àmín.
Molúkọ Jésù, mo ní wàá gbà á.
Àmín.
Ìrìn àjò yẹn, mo ní wàá rìn.
Àmín.
Nínú oṣù yìí, mo ní wàá rìn.
Àmín.
Ta lẹni tó lè òní rogolo? Ta lẹni tó bá ọ lérí nínú òkùnkùn? Lórúkọ Jésù, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́.
Àmín.
Gbọ́, gbogbo ènìyàn, náwó ẹ̀ síwájú báyìí, sọ pé, "Olúwa, oúnjẹ mi dà?"
Olúwa, oúnjẹ mi dà?
Sọ pé, "Olúwa, oúnjẹ mi dà?"
Olúwa, oúnjẹ mi dà?
Sọ pé, "Olúwa, mo ebi ń pa mí."
Olúwa, ebi ń pa mí.
Náwó ẹ̀ báyìí, sọ pé, "Olúwa, ebi ń pa mí."
Olúwa, ebi ń pa mí.
Ẹ̀mí Mímọ́, ebi ń pa mí.
Ẹ̀mí Mímọ́, ebi ń pa mí.
Olúwa, bọ́ mi.
Olúwa, bọ́ mi.
Olúwa, máa bọ́ mi.
Olúwa, bọ́ mi.
Olúwa, máa bọ́ mi.
Olúwa, bọ́ mi.
Oúnjẹ, oúnjẹ ọba.
Oúnjẹ ọba.
Oúnjẹ ọba.
Oúnjẹ ọba.
Olúwa, máa bọ́ mi.
Olúwa, máa bọ́ mi.
Ó yá, sọ́dàdúrà.
Ní orúkọ Ẹ̀mí Mímọ́.
Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́.
Ẹ̀mí Mímọ́ o, ẹ̀mí Mímọ́, ebi ń pa mí.
Ebi ń pa mí.
Oúnjẹ mi dà?
Béèrè lọ́wọ́ Ọlọ́run, nawọ́ ẹ̀ sí, nà sórí, nà síwájú screen yẹn, sọ pé, "Olúwa, ebi ń pa mí.
Ẹ̀mí mímọ́, oúnjẹ mi dà? Ẹ̀mí ebi ń pa mí. Olúwa, máa bọ́ mi. Olúwa, máa bọ́ mi.
Ebi owó ń pa mí."
Olúwa, máa bọ́ mi. Ebi owó ń pa mí o.
Sọ bẹ́ẹ̀. Ebi ìbùkún ń pa mí.
Ebi ìbùkún ń pa mí.
Ebi ilé kíkọ́ ń pa mí. Ebi àlùyọ ń pa mí. Sọ pé, "Olúwa, máa bọ́ mi." Béèrè, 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 béèrè.
Olúwa, máa bọ́ mi. Olúwa, máa bọ́ mi.
Jésù Olúwa wa.
Olúwa, máa bọ́ mi. Àmín.
Ẹ já wo ẹsẹ̀ kan ká tó kọjá lọ sínú àdúrà nínú ìwé Hósíà orí 10, the book of Hosea chapter 10 verse 10. Ìwé Hósíà orí 10, ká tó máa lọ, ẹ jẹ́ sáré fẹnu bà á. Nínú ìwé Hósíà yẹn, àṣẹ ńlá kan jáde níbẹ̀. Yes.
Ìfẹ́ inú mi ni.
Ìfẹ́ inú Ọlọ́run ni sà.
Kí n lè máa nà wọ́n.
Hey, ìfẹ́ inú Ọlọ́run ni sà. Sọ pé ìfẹ́ inú Ọlọ́run ni.
Ìfẹ́ inú Ọlọ́run ni.
Yes, ẹ bá mi kà dáadáa.
Ìfẹ́ inú mi ni.
Yes.
Kí n lè nà wọ́n.
Yes.
A ó sì gbá àwọn ènìyàn jọ sí wọn láti di ara wọn sí ẹsẹ̀ wọn ní méjì méjì.
Hey, ìfẹ́ inú Ọlọ́run ni sà láti kó ké, láti kí ìyanu ó ṣẹlẹ̀. Ìfẹ́ inú Ọlọ́run ni sà láti kí oúnjẹ rẹ̀ ká yí padà. Ìfẹ́ inú Ọlọ́run ni sà láti kó dìyà ọlọ́mọ. Ìfẹ́ inú Ọlọ́run ni sà láti kó dìde kúrò lórí àkéte àìsàn yìí. Ìfẹ́ Ọlọ́run ni sà láti kí ilẹ̀kùn àánú kó ṣí fún ọ nínú oṣù kẹfà, torí pé oṣù ìbẹ̀wò ni, oṣù ìpè orí òkè ni, oṣù tí Ọlọ́run gbé iṣẹ́ ìkalẹ̀ ni. Gbogbo ènìyàn tó ń wò mí, mo fẹ́ kó gbàgbọ́ pẹ̀lú mi. Mo fẹ́ kó nawọ́ rẹ méjèèjì síwájú, sọ pé, "Olúwa Ọlọ́run alágbára."
Olúwa Ọlọ́run láti òní lọ, Mi ò jẹ ìyà mọ́.
Sọ pé, "Láti òní lọ, mi ò jẹ ìyà mọ́." This is a prophetic prayer. Ohun tó bá wí létí Ọlọ́run lọ́lọ́run á ṣe. Sọ pé, "Olúwa, láti òní lọ."
Olúwa, láti òní lọ.
Ah, ah, sọ pé, "Olúwa, láti òní lọ."
Olúwa, láti òní lọ.
Mi ò jẹ ìyà mọ́.
Mi ò jẹ ìyà mọ́.
Ah, ah, Olúwa, mi ò jẹ ìyà mọ́.
Mi ò jẹ ìyà mọ́.
Olúwa, fún mi ní owó ńlá.
Olúwa, fún mi ní owó Olúwa, fún mi ní owó Olúwa, fún mi ní iṣẹ́ ńlá.
Olúwa, fún mi ní owó ńlá. Olúwa, fún mi ní iṣẹ́ ńlá. Olúwa, fún mi ní ìbùkún ńlá.
Olúwa, fún mi ní ìbùkún ńlá.
Ó yá, sọ́dàdúrà.
Ní orúkọ Jésù.
Orúkọ Jésù.
Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, Olúwa, láti òní lọ.
Ẹ̀mí mímọ́. Yes, Lord. Mi ò jẹ ìyà mọ́ o.
Olúwa, mi ò jẹ ìyà Olúwa, mi ò jẹ ìyà mọ́.
Ẹ̀mí mímọ́, mi ò jẹ ìyà mọ́. Yes.
Olúwa, fún mi ní owó ńlá.
Fún mi.
Olúwa, fún mi ní ìbùkún ńlá.
Yes.
Olúwa, fún mi ní ìgbéga ńlá.
Aha.
Olúwa, fún mi ní owó ńlá.
Yes.
Láti òní lọ. Ẹ̀mí mímọ́, fún mi ní owó ńlá. Olúwa, fún mi ní owó ńlá. Olúwa, fún mi ní owó ńlá. Olúwa, yọ̀ǹda owó ńlá fún mi.
Jésù Olúwa wa.
Olúwa, yọ̀ǹda iṣẹ́ fún mi. Àmín.
Wọ́n ń kà nínú ìwé Daniel yẹn ká tó máa lọ. Daniel chapter 9, ìwé Daniel orí 9, mo fẹ́ kó kọ sílẹ̀. Ẹsẹ̀ 15 yẹn ni mo fẹ́ ká lò. Ìwé Daniel orí 9 yẹn, ẹ jẹ́ ká wò, ká kàn mú ẹsẹ̀ ẹyọ kan, 15.
Ǹjẹ́ nísinsìnyí, Olúwa Ọlọ́run wa, ìwọ ti fi ọwọ́ agbára rẹ mú àwọn ènìyàn rẹ jáde láti Íjíbítì wá.
Ǹjẹ́ nísinsìnyí, Yes. Ó ti fi ọwọ́ agbára rẹ mú àwọn ènìyàn rẹ kúrò nínú ilẹ̀ Íjíbítì. Yes.
Ìwọ sì ti gba orúkọ fún ara rẹ.
Ó ti gba orúkọ fún ara rẹ.
Gẹ́gẹ́ bí ó ti wà lónìí.
Hallelujah.
Hallelujah.
Gbọ́, ọwọ́ agbára Ọlọ́run ni sà. Ó fẹ́ yí abọ́ oúnjẹ rẹ padà. Ó fẹ́ yí abọ́ oúnjẹ rẹ padà. Ó fẹ́ change gbogbo bó ṣe ń jẹ, bó ṣe mu, bó ṣe ń ná, bó ṣe ń lò, gbogbo expenses rẹ, ọwọ́ Ọlọ́run fẹ́ yí dànù. Ó fẹ́ fún ẹ ní ìyanu tuntun. Mí mọ̀ bóyá o gbàgbọ́ nínú agbára bàbá yẹn. Ọwọ́ agbára Ọlọ́run ni sà, kì í ṣọwọ́ agbára ènìyàn, ọwọ́ agbára Ọlọ́run ni. Ó ní, ǹjẹ́ nísinsìnyí, Olúwa Ọlọ́run wa, ìwọ ti fi ọwọ́ agbára mú àwọn ènìyàn rẹ jáde láti ilẹ̀ Íjíbítì wá, tí ìwọ sì ti gba orúkọ rẹ fún ara rẹ gẹ́gẹ́ bí ó ti wà lónìí lónìí. Ọwọ́ agbára Ọlọ́run á ṣe tirẹ̀. Màmá tó ń gbọ́ mi, ṣó ṣetán láti gba Jésù lólúwa tó lùgbàlà? Tó o bá ní Jésù, báwo la ṣe fẹ́ gbé abọ́ oúnjẹ tuntun fún ẹ? Báwo la ti fẹ́ ṣílẹ̀kùn àánú fún ẹ? Báwo ni ilẹ̀kùn ṣe fẹ́ ṣí fún ọ? Ẹni tó ní kọ́kọ́rọ́ òun ló lè wọlé. Ògidìgbà ò ṣílẹ̀kùn sá. Jésù Olùgbàlà ní kọ́kọ́rọ́, ọ̀nà, òtítọ́ àti ìyè. Gbogbo ẹnikẹ́ni tó bá ti fi ayé rẹ̀ fún, á yí abọ́ oúnjẹ rẹ̀ padà, á gbé ìyanu fún àlàáfíà. God bless you.
Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ẹ̀yin ẹ̀mí ọ̀fà ń bẹ. Ní aṣọ yẹn mi báyìí, sọ pé ọfà, sọ pé ọfà bínú jáde lára mi. Hey, mo rẹ́ni tó má kọjú aṣọ yẹn sílẹ̀, gbé sókè, gbé sókè, sọ pé ọfà máa jáde lára mi. Ó yá, mi sókè, mi sókè, mi sókè, mi sókè, sọ pé ọfà jáde lára mi. Ayé mi ò sí lábẹ́ àkóso rẹ mọ́. Ẹ̀yin ọfà lórí ọmọ, ẹ̀yin ọfà lórí ọmọ, sọ pé jáde. Àwọn ẹrù tó fi láya, tó fi lọ́kọ, tó fi rí bá ti ṣe wà á ń lọ nígbà 25. Èyí tó há sínú ara ẹ, tó há sínú àyà ẹ, tó há sínú orí ẹ, 25 times. One, two, go. Aha. Hey. You believe?
Yes.
What of the wife? Thank you, Jesus. Yes, Lord. Yes, Lord. Thank you, Lord. Yes, Lord.
Agbára Jésù.
Yes, Lord.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin odidi agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn ẹ̀rọmọbí ni àbí àìrá láàánú?
Ẹ ṣílẹ̀kùn àánú ńlá fún mi lónìí.
Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní, Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o.
Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ah, tó ẹ mà ṣeun, ẹ káàbọ̀ padà. Ah, bàbá mi, kí yín pé ẹ kú àtúntò láti ẹ̀ka bàbá.
Ẹ ṣé o, ẹ ṣé o, atọ́kùn.
Bàbá, kò ní sún yín, kò sì ní rẹ̀ yín o.
Àmín Jésù.
Ẹ bàbá wòlíì, ẹ sọ̀rọ̀ ń pa bí a ṣe lè bá ọba jẹun. Bàbá, ìbéèrè mi rèé. Ẹ Yorùbá bọ̀ pé ẹ ń bá súnmọ́ ọba ní ṣe kíní, bàbá ṣe kíní kan, àmọ́ àní lọ́bẹ̀ fún títọ̀ ní. Bàbá, ìbéèrè mi rèé, ẹni tí ò bá súnmọ́ ọba, ǹjẹ́ ó ṣeé ṣe kó bá ọba jẹun?
Nbo ló ti fẹ́ bá jẹun?
Ó parí.
Ẹni tí ò bá súnmọ́ ọba ò lè bọ́ bá jẹun. Táwa lọ́ba yẹn?
Bẹ́ẹ̀ ni.
Jésù Kristi, ọba tó fi ọba jẹ, ẹ̀mí àwọn wòlíì, ọba àwọn ọba ni.
Kábíyèsí.
Orúkọ rẹ̀ nìyẹn.
Tiyọ̀ tí ìfẹ́ yọ. Ẹ̀yin náà lé kọ̀tẹ́ bó ti lóhùn ó jẹ́ nọ́mbà bàbá wòlíì rèé. Ẹ bí ẹ bá lóhun tó bá ròyìn lójú, tẹ̀fẹ́ pè wọ́n, tẹ̀fẹ́ bí wọ́n léèrè, tàbí ẹ̀yin náà tẹ̀fẹ́ gba àṣẹ wòlíì, ẹ wọ́n wà wípé òní oṣù tá a wà yìí ní ìpè náà tó pé ọdún 14. Ẹ wò ó, ẹ má dágun láwo fún títò ní nọ́mbà náà, ìwọ náà kọ́ lẹ̀ lẹ́yìn tí kò ṣe kíni kó o kí bàbá wòlíì láti gba àṣẹ ní wòlíì: 08034738793. Ẹ̀jẹ̀ ntúmú, 08034738793, nọ́mbà bàbá wòlíì náà. Bí n bá ti yọ̀ǹda wọn lórí ọ̀fẹ́ àti àǹfààní láti máa pè wọ́n, bá wọn sọ̀rọ̀ síwájú sí i láti gba àṣẹ ní wòlíì. Ah, ìyẹn lọ bẹ́ẹ̀. Bàbá wòlíì sà, bẹ́ẹ̀ bá fún mi láyè kí n bẹ́ kinní kan sà.
Ẹbẹ, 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 ẹbẹ.
Bàbá, ó sì ta wà yìí ní iṣẹ́ ìrìnsẹ̀ bàbá wòlíì pé ọdún 14.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wòlíì, ẹ mọ̀ pé ojú ó ti rí sà, kì í ṣe ohun tó rọrùn bẹ́ẹ̀ ni. Àmọ́ bàbá wòlíì, kípè tó pé ọdún 14 kó tó di pé ẹ máa súre fún wa. Bàbá sà, ìpàdé àdúrà tí ń bọ̀ lọ́nà ti ṣe ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí, mo mọ̀ pé ìpàdé àdúrà oníbejì ni a fi ṣe aláfibọ̀. Bàbá wòlíì, ẹ kàn sọ fún wa bó láti rìn, bó láti ṣe nínú ìpàdé àdúrà náà tá a fi jọra wọn.
Ìgbékalẹ̀ Ọlọ́run ni.
Ó parí.
Odidi ọdún 14 gbáko, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀.
Bàbá, kò rọrùn sà.
Ṣùgbọ́n ìrìn àjò tí Ọlọ́run bá ti ní ọwọ́ sí, tó jẹ́ pé Ọlọ́run ló gbé kalẹ̀, ìrọ̀rùn ló bá dé. Ó ń ṣiṣẹ́ rẹ̀ lọ bó ti yẹ kó ṣe.
Ẹ ṣeun bàbá. Ẹ bàbá bẹ́ẹ̀ bá nígbàgbé, ẹ sọ̀rọ̀ ń pa ẹ bá ti bọ́ lọ́n jẹun nípàdé àdúrà náà sà. Bàbá wa ń bọ̀, kí là á mú lọ, kí là á fi ṣe ẹ òdiwọ̀n tá a fi bọ́ lọ́n jẹun?
Kò sóhun tó lè mú dání ojú ìgbàgbọ́ ẹ̀.
Ìparí.
Ìgbàgbọ́ nìkan ṣoṣo òní kò mú dání wá. Tó bá ti mú ìgbàgbọ́ rẹ̀ dání, wàá bá ọba jẹun.
Àmín.
Wàá bá ọba jẹun.
Kódà ẹ̀yin ará ilé, ẹ kò jẹ́ bó ti lóhùn ó jẹ́ ọjọ́ Wednesday tó ń bọ̀ tó jẹ́ ọjọ́ àánú, ká pàdé bàbá wòlíì, ká pàdé Jésù nínú ayé wọn ní ọjọ́ Wednesday yìí tí ń ṣe ọjọ́ àánú nínú ìjọ Temple of Fire and Miracle Ministry Takoti Jésù tó wà ní nọ́mbà 21, 23 ládùúgbò Olúyẹmí yẹn ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà, láago 9 sáago 12. À ń pẹ́ rárá. Ẹ bẹ́ẹ̀ kan náà ni àǹfààní tún wà fún wa láti bá bàbá wòlíì sọ̀rọ̀ one on one counseling. Bàbá ṣe orí ọ̀fẹ́ tán yẹn ní ọjọ́ Wednesday tó ó jẹ́ bó ti ní òun ó jẹ́ ní apá àti ibẹ̀ yẹn. Bàbá wòlíì, ẹ ọjọ́ wa ti ń lọ, àmọ́ ó dàbí pé ká má tiẹ̀ parí ètò tòní mọ́, àmọ́ ẹ kò tó bá ti ṣe ọjọ́ náà ó ti ń pọ̀ pápá mára. Bàbá ní gbólóhùn kan sà, ẹni kò di mímọ̀ fún wa pé ìpàdé àdúrà tọjọ́ Wednesday yìí, ó máa jẹ́ tó jẹ́ àrà ọ̀tọ̀ ẹ̀ẹ̀kan ẹ̀ tó jẹ́ àrà ọ̀tọ̀ tó jẹ́ pé ó máa lágbára nípàdé àdúrà náà. Ẹ jẹ́ kó di mímọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà tí ń gbọ́ wa.
Olóòtú.
Bàbá.
Ìpàdé yẹn ti kọjá tá a bá ṣe rò ó. Ọlọ́run ti ń jẹ́rìí agbára rẹ̀ káàkiri káàkiri káàkiri. Torí náà, gbogbo àwọn tó wà níbi tó jìnnà, it's not a barrier for you to come down. Mo fẹ́ kó wá Jésù Olùgbàlà rí, tàbí Mo sọ pé mo fi ara mi lẹ̀ fún ọ láti gbàdúrà fún ìdílé rẹ. Mo fi ara mi sílẹ̀ fún ẹ láti gbàdúrà fún iṣẹ́ ẹ. Mo fi ara mi sílẹ̀ fún ẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé kalẹ̀. A ṣàdédé wá sórí tẹlifíṣàn lásán o. A wá láti Bíbélì sọ pé àwọn tó ti gbàlà dìde fún ìgbàlà ẹlòmíràn. Ọlọ́run á lò mí fún ẹ, ìwọ pè mí. Mi ìmọ̀rú àìsàn tó wà lágọ̀ọ́ ara ẹ, mi ìmọ̀rú ìṣòro tó ń là kọjá. Jésù ọmọ Ọlọ́run á dáhùn sọ̀rọ̀ rẹ. Àlàáfíà.
Àmín. Tó ṣe bàbá ẹ ní tètè fẹ́ kẹ́ fi èpè ọdún 14 kẹ́ fi sóde fún gbogbo Nàìjíríà tí ń gbọ́ wa, pàápàá jùlọ àwọn tí ń wà ní ojú amóhùnmáwòrán yìí. Bàbá wòlíì, ní gbólóhùn kan sà, ẹ súre fún wa kọjú pé a máa kásẹ̀ tún lẹ̀.
Ìpè yìí ó gbé mi dìde, ìpè yìí ó gbé mi dìde, gbé mi dìde, gbé mi dìde, gbé mi dìde o bàbá. Ìpè yìí ó gbé mi dìde, gbé wọn dìde, gbé wọn dìde o bàbá, o bàbá. Ìpè yìí ó gbé wọn dìde. Ọlọ́run májẹ̀mú ìpè, Ọlọ́run àánú, Ọlọ́run tó gbé ìpè kalẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹfà, ó pé ọdún 14 báyìí. Mo nawọ́ sí gbogbo àwọn tó ṣàmì, gbogbo àwọn tó gbàgbọ́ nínú agbára Ọlọ́run látòní lọ, ẹ̀mí mímọ́ gbé ọ dìde.
Àmín.
Ee, mo lo ìpè, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọwọ́ agbára tó náà. Ẹ̀mí mímọ́ ó yá gbé wọn náà dìde kúrò lórí àkéte àìsàn, kúrò lórí ogun tó ń jà ọ́, kúrò lórí ogun àìrọ́wọ́yọ, ó yá gbé ọ dìde. Àánú ìdùnnú ó yá bẹ̀rẹ̀. Àìsàn nínú ikùn yẹn, lórúkọ Jésù mo pàṣẹ, ó yá kó parẹ́ bẹ́ẹ̀. Ogun fibroid, mo ní kó parẹ́ bẹ́ẹ̀. Gbogbo ọfà nínú ara rẹ̀, ó yá kó gbiná. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ o. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣe bàbá wòlíì. Tó òjò bó ti lóhùn ó jẹ́ àti ìyọ̀ǹda bàbá fún ti tò nínú ẹ máa pè wọ́n báyìí báyìí láti máa gba aṣẹ́ ní wòlíì kó máa fi ìpè ọdún 14 kó máa fi ṣe kíni, kó máa fi sóde fún ayé wa. Sórí nọ́mbà yìí, 08034738793, 08034738793. Tó àwa làá máa wá, ẹ̀yin làá sì máa bá ẹ̀ ń bá láàánú dé náà làá dé bá o. Gbogbo tí ń jẹ́ ti Olúwa Olódùmarè. Nọ́mbà tọ̀dọ̀ mi rèé pé wọ́n lóun tó fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn tó tò ní. Nọ́mbà mi rèé, 07065144874, 07065144874. Ó dà á pàdé ńjọ́ mẹ́jọ. Ológundé Michael ló kọ́ mi tí wọ́n yín pè ní Mike Wonder. Ẹ kú kalẹ̀, ẹ kú àyè bẹ̀, ẹ sì kú sí mi ò ní o. Àlàáfíà Olúwa a máa bá ayé mi àti ìwọ gbé o. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa. Ó dàbọ̀, ẹ kú kalẹ̀.
Bless you.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.